Tá a fẹ́ kílẹ̀ dáadáa. Ṣe rí òwe Yorùbá mo fẹ́ fi sọ̀rọ̀. Ẹni tó kọrin tó rin inú òdùn, òun náà fi ti ara tọkọ kọ wọn ní orin ọkọ yìí ẹ̀ tí lòdì pé lágége àti ọmọ ọwá lóun ta nígbà tó ta ẹ̀yin náà wá ti ké sí bọ̀ kóun náà fi ti ara rẹ̀ gbọ́. Tó bá gbọ́, tó bá wo ohun tó kọ, yóò wá béèrè pé ṣé orin tó kọ, ṣé àwọn èèyàn wà ara ń tó kọ yìí? Lídà kan náà la yàn August 21, 22 ìlú Ìbàdàn. Èmi tí mo yan Akíntóyè ní mẹ́sàn pé Akíntóyè, ẹ jẹ́ ká yàn. Àwa tá a wá wà ń bẹ̀ ìjọ náà ìṣe 79 organization ní kí n ṣe pé wọ́n kàn sọ pé Akíntóyè o máa jẹ́ leader rárá o. Ẹgbẹ́ la jọ sáyìn rẹ̀ bọ̀, tèmi ní àgbà tó wà ń bẹ̀ tí mo sọ pé Akíntóyè náà la fẹ́. Tẹ́ bá rántí ìjọ yẹn, àwọn ẹgbẹ́ kan náà dìde láti ìlú London wálé tí wọ́n sọ wípé rárá o, àwọn ò fẹ́ Akíntóyè yẹn, tí àwọn fẹ́ fẹ́ ní leader. Mo wá ní ẹ má wùrẹ̀ dá bára wa, ẹ̀yin tẹ́ ń Tinubu ní leader Yorùbá ní August 22 nílùú Ìbàdàn 2019, dìde sókè. Wọ́n wá dìde, àwa ka èèyàn mẹ́ta tó dìbò fún Tinubu nílẹ̀ Yorùbá pé leader ni. Gbogbo Yorùbá wá ní kí n dìde sókè, wọ́n wá dìde nílùú Ìbàdàn, wọ́n wá ń ka èèyàn ìgbà tá ń
Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, network ni.
Tí wọ́n fi sọ So tí èsì pé chief imam lọ yan.
Bàbá ìmáàmù àgbọ̀ tí ẹ ti sọ pé wọ́n á kà bá wa sọ̀rọ̀ ọ̀gbọ́n.
Gbogbo ibẹ̀ yẹn ó ti Jump wa, ó skip, àgbọ̀ rárá ṣì ti máa.
Ìgbà tí àwọn kan wá láti ìlú òyìnbó tí ọmọ mi
Agbọ́ tì yẹn ìgbà tó fẹ́ ka ti bẹ́ẹ̀, ìgbà tó fẹ́ ka ti òun lọdé.
Ìgbà tí wọ́n dìde sókè pé bàbá chief imam Yorùbá, ẹ dìde sókè, wọ́n ti ka tèèyàn Tinubu mẹ́ta péré, èèyàn mẹ́ta ló dìbò fún Tinubu nìbàdàn. Wọ́n wá ní kí n dìde sókè. Ìgbà tí wọ́n ń kà wọ́n á lọ bí 100 and something, 200, 300 nínú ọdún yẹn. Wọ́n wá ní stop rẹ̀, ká èrò ti pọ̀ pé tí chief imam Yorùbá náà, òun náà làwọn tẹ̀lé. Wọ́n wá gbọ́ pé ipò mi gẹ́gẹ́ bí chief imam ilẹ̀ Yorùbá lẹ́yìn Aláàfin Ọ̀yọ́, èmi number 3. Ìdí rẹ̀ tí gbogbo Yorùbá fi pè mí ńgbà yẹn pé ẹ máa bọ̀ wá sí ọ̀rọ̀ Yorùbá yìí. Àwa dìde, Akíntóyè ní lídà Yorùbá. Òun la wá fi àṣẹ sí lẹ́nu wípé kó declare náà. Mo fi sọ pé tẹ́ kọrin, ẹni tó kọrin tó ní lódùn, òun ló fi jẹ́ ara rẹ̀ gbọ́. Téèyàn bá wá declare, gbà tó di téèyàn bá declare, tó bá dijọ́ kejì rẹ̀ tí action kò bá ṣẹlẹ̀, that without action is a empty action without is a end. Nígbà tí nǹkan tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe yẹn tí ó bá ṣe, kí wọ́n sọ ẹnu òun dì sẹ̀pẹ́ nìkan ló sọ pé ó ṣubú lulẹ̀ di òwe tí gbọ́n yẹn sọ pé ó sì kejì lulẹ̀. Àwọn tí ń generation àti ọ̀pọ̀ àjíkàwé ilé. Ó ní òfin tí ara rẹ̀ gbọ́ ń tọ́kọ ṣé ẹ bá ṣe àbí àtìgbàjọba nìkan wá jáde síta fẹ́ tó bá sọ mí ọmọ Yorùbá kọ́ wá sọ́mọ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọlé àwa ni gómìnà bẹ́ẹ̀ o sẹ́gbẹ́ àwọn àmì ìtàn pè ní declaration. If you judge people, you no want to decide. Ìtàn pè ní declaration nínú òfin, ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn lu òfin tó bá kẹ̀ pé èèyàn mẹ́wàá mẹ́wàá ọ̀ wá ní state kan, wá ní state kan yẹn wà á jókòó papọ̀, wọ́n máa hàn náà sí pé ẹ̀yin state yìí, ẹ tọwọ́ bọ̀ wé, ẹ̀yin state yìí, ẹ tọwọ́ bọ̀ wé. Wọ́n wá gbogbo ilé jọ sọ yìí pé ẹ̀sìn kan kì í ṣe pé ojú wa nínú ṣe declaration declaration yàtọ̀ ṣe declaration yìí kò lè wí torí pé.
Chief Imam, network yẹn ti worse. A ní bóyá kẹ́ try láti jáde, kẹ́ padà wọlé sàkà lè gbọ́ yín. A gbọ́ yín dáadáa mọ́.
Ẹ Gbọ́ mi wà bẹ́ẹ̀, gbọ́ báyìí, ẹ tún gbọ́ báyìí.
Network yẹn ti bad. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ àtúnwò.
Ẹ gbọ́ díẹ̀.
Ẹ jẹ́ á máa gbọ́ díẹ̀, ẹ máa sọ̀rọ̀ lẹ́jẹ́ àwò bóyá ti better díẹ̀.
So tí ẹ ń gbọ́ báyìí?
Bóyá kọ́ wọ́n kọ́ À ń gbọ́ yín.
Ẹ jẹ́ àwò, ẹ jẹ́ àwò.
So ẹni tí gbogbo ẹgbẹ́ ilẹ̀ Yorùbá yàn nílùú Ìbàdàn, leader ẹyọ kan ṣoṣo náà ni. Wọn ò dẹ̀ yan ẹlòmíì ní leader ìpè, "Ah, ìwọ ló máa represent gbogbo Yorùbá o." That is Professor Banji Akintoye la yàn ní leader Yorùbá. Ọ̀rọ̀ tí ó bá ti wá jáde lẹ́nu leader Yorùbá, fàbúsà wàsúkọ̀ làwọn mèrìjàlì ọ̀rọ̀ tí.